البصائر والوفاء والعدالة لعبد القادر هل رأيتم مثالا؟ وهل رأيتم من الأكابر سيدا يشابه الكيلاني سيرا وحالا؟ Ètò Kọ́dírì Amusa ó ti dòṣùpá, ó ti dòṣùpá.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ kí n máa kí n pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tẹ́ bá wà, tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa. Ẹ jẹ́ kí n máa kí n pé ẹ kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3, tọ̀dọ̀ tí wọ́n ti padà àbí. Ẹ jẹ́ kí n máa sọ fẹ́yìn wa pé ẹ kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3, mú yẹn wá torí bẹ́ẹ̀ ni ìròyìn wà. Ẹ jẹ́ kí n máa kí n pé ẹ tó kú àmójúbà wa lórí àkọ́tún ètò yín, ètò wa tá a pè ní Current Affairs, Current Affairs láti ìkànnì iléeṣẹ́ QH Radio tá a wà ní Ghana. Wọ́n mọ̀ fi ìròyìn kan tó mi lọ́wọ́ láti Abidjan ní orílẹ̀-èdè Côte d'Ivoire àbí Ivory Coast. Wọ́n fi ìròyìn tó mi lọ́wọ́. Wọ́n ní láàrin àwọn Nigerian community tó wà ń bẹ̀, wọ́n ní pẹ̀lú Nigeria Embassy tó wà l'Ivory Coast, wọ́n láwọn wàhálà kan ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Wàhálà tá a dẹ̀ ń sọ yìí, ó fa nǹkan tó jẹ́ pé ẹ̀yin èèyàn, wọ́n ti fẹ́ mọ́ tàùn síra wọn o. Ọ̀rọ̀ tó di pé àwọn Nigerian community tó wà ní Ivory Coast, wọ́n mọ̀ bínú gan mọ́ ni, tí wọ́n sọ pé àwọn Nigeria Embassy tó wà ń bẹ̀, wọ́n ní wọ́n ṣiṣẹ́ kankan o. Wọ́n ní wíwà tí Nigeria Embassy wà ń bẹ̀, wọ́n ní bígbà téèyàn kan wà ń bẹ̀ lásán ni. Wọ́n ṣàlàyé pé ó ní àwọn káàdì kan tó yẹ kí àwọn ti gbà, tó yẹ kó ti tẹ àwọn lọ́wọ́. Wọ́n ní kàkà kí Nigeria Embassy tó wà ní Ivory Coast kan ṣe fáwọn, wọ́n lọ́tọ̀ ní story táwọn ń gbọ́. Wọ́n láti pé iye owó tí wọ́n ń béèrè lọ́wọ́ àwọn kó tó di pé wọ́n ṣe fún àwọn, wọ́n ló ń ya àwọn lẹ́nu. Wọ́n ní káàdì ọ̀hún dẹ̀ rèé, kì í kúkú ṣe pé wọ́n fẹ́ fi gbowó báńkì tábà sọ pé ìwúlò rẹ̀ òun náà ló le tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo máa ń sọ̀rọ̀ kan fún yín, gbogbo ọ̀rọ̀ tó bá ń lọ, tá a bá sọ pé bí àwa ṣe gbọ́, ẹ wò ó, wọ́n fi ṣọwọ́ sí mi lórí fóònù bí, màá dẹ̀ play ẹ̀ fún yín, torí tó bá gbé bí mo ṣe gbọ́ ni mo ṣe fẹ́ report ẹ̀, a lè rí ẹlòmíì tí ó máa sọ pé bóyá àfikún tàbí kán sọ pé bóyá àyọkúrò ń bẹ̀. Ìdí nìyẹn tí mo ṣe máa ń nífẹ̀ẹ́ sí àti máa jẹ́ pé tá a bá gbọ́, a gbọ́dọ̀ play ẹ̀ kẹ́yìn náà lè fetí gbọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ mi ò fẹ́ dá sọ, mo fẹ́ kó jẹ́ pé etí mo gbọ́ ń bẹ̀ òun ni mo máa play fún yín. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, ẹ má gbàgbé pé ètò ló lónígbọ̀wọ́, onígbọ̀wọ́ òun ló lètò. Ṣé mo sọ fún yín pé àwọn iléeṣẹ́ tó ń ṣe ń gbọ̀wọ́ ètò, tá a bá jíṣẹ́ wọn, owó tí wọ́n san fún wa iléeṣẹ́ wa, wọ́n á béèrè owó wọn padà. A gbọ́dọ̀ jẹ́ àwọn òṣìṣẹ́ ọjà tí wọ́n ń tà fún yín. Iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ OEA Herbs, wọ́n ní ká sọ fún ẹ̀yin èèyàn pé ẹ̀yin tẹ́ ẹ bá ṣàkíyèsí pé nǹkan kan ń bẹ tó ń dà yín láàmú gẹ́gẹ́ bí àìsàn nínú ara, ó lè jẹ́ nínú egungun, ó lè jẹ́ lójú, ó lè jẹ́ anywhere nínú àgọ́ ara yín. Tẹ́ ẹ bá ti ṣàkíyèsí pé nǹkan kan ń bẹ tó dàbí àìsàn lágọ̀ọ́ ara yín, ẹ lọ máa ra gbogbo àwọn product, àwọn egbòogi tó ń tiléeṣẹ́ OEA Herbs jáde. Ṣé rí gbogbo àwọn product wọn, ewé àtegbò, wọ́n ti lọ́ papọ̀ lọ́nà tìgbàlódé, wọ́n ti lọ́ papọ̀ lọ́nà tìgbàlódé, wọ́n ti ṣe sí capsule, wọ́n ti ṣe sí olómi, ó ti wà ní powder, kò dẹ̀ kóró púpọ̀ jù lẹ́nu. Ìwọ tó bá ṣàkíyèsí pé nǹkan kan bẹ tó dàbí àìsàn nínú àgọ́ ara ẹ̀, lọ́ máa ra àwọn product tó ń tiléeṣẹ́ OEA Herbs jáde. Pé wọ́n sọrú àìsàn tó ń ṣe ẹ́, kán dẹ̀ sọ irú oògùn tó máa lò sí. Ṣẹ́wárí ẹlẹ́ẹ̀kejì nínú ọ̀rọ̀ yẹn ni wípé wọ́n lọ́ṣẹ́ kan tó ń pè lọ́ṣẹ́ Túdè. Bàbá yìí, wọ́n láwọn jogún ọṣẹ yẹn lọ́wọ́ màmá tó bí àwọn níjẹ̀bú Òde. Wọ́n ní ẹni tó bá ní nǹkan kan tó ń di lọ́wọ́, tó ń di lọ́nà lórí ìgbésẹ̀ kan tó bá ń gbé, ọṣẹ Túdè yìí Àwọn èèyàn rà ní ọdún tó kọjá, wọ́n dẹ̀ ròyìn ẹ̀ wípé ó dáa. Ìwọ náà pè wọ́n bí wọ́n lè rè pé ó gbọ́ nǹkan kan pa ọṣẹ Túdé lórí ètò yìí, nìkan ṣàlàyé iṣẹ́ tó ń ṣe fún ẹ. Tó o bá ti gbọ́, tó o dẹ̀ gbọ́ àwọn ìwúlò rẹ̀, ìwọ náà lè mọ̀ bóyá o nídìí ẹyọ kan. Ẹ gbọ́ ìpolówó iléeṣẹ́ OEA Herbs.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ ẹ̀, ìlera gbogbo yẹn ló jẹ́ wọ́n lógún níléeṣẹ́ OEA Herbs. Ẹ gba fóònù nọ́mbà wọn kẹ́ ẹ pè wọ́n. Nọ́mbà wọn rèé níléeṣẹ́ OEA: +34 603 840 850. Ṣé mo sọ fún yín pé iléeṣẹ́ OEA head office wọn wà ní Ìjẹ̀bú Òde, ṣùgbọ́n ẹni tó ní iléeṣẹ́ yẹn gangan, Spain àti UK òun ni àwọn branches wọn méjèèjì tó wà lókè òkun wà. Ìlú èbó lẹ́ni tó ní iléeṣẹ́ wà, ṣùgbọ́n iṣẹ́ yìí wọ́n jogún ẹ̀ lọ́wọ́ ìyá wọn ni. Nípa ọṣẹ Túdè tá a sọ fún yín àti àwọn product tó jẹ mọ́ àìsàn, ẹ pè wọ́n, ẹ dẹ̀ béèrè pé kájọ o, báwo lẹ ṣe lè gẹ́tẹ̀. Wọ́n máa ń DHL ẹ̀ fáwọn yẹn káàkiri gbogbo ibi tó bá ń gbé ni. Lẹ́ẹ̀kan sí, ẹ gba fóònù nọ́mbà wọn: +34 603 840 850, +34 603 840 850. Bákan náà, kẹ́ má gbàgbé gbogbo ẹ̀yin ìyẹn wa tẹ́ fẹ́ lọ sí Mọ́kà ní ọdún 2023. Ṣé mo sọ fún yín pé gbogbo ẹ̀yin tẹ́ ẹjọ́ ọmọ Yorùbá tẹ́ wà lókè òkun, ẹ̀yin tẹ́ wà ní diaspora, iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, Kiblatain head office wọn bẹ ní Canada, diaspora làwọn náà wà. Ẹ̀yin tó bá jẹ́ pé diaspora lè bá ń gbé tẹ́ ẹ̀dẹ̀ fẹ́ lọ sí Mọ́kà, màá pe fóònù nọ́mbà iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel fún yín sìn, màá dẹ̀ play ìpolówó wọn fún yín sìn. Tí wọn náà bá rí pé o fẹ́ lọ sí Mọ́kà lọ́dún yìí, níwọ̀n bá bi tí ọjọ́ ṣẹ́kù sí, tètè pé wọ́n níléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ṣàlàyé fún wọn pé o gbọ́ wọn lórí ètò yìí, dẹ̀jẹ́ kán mọ̀ pé o fẹ́ tẹ̀lé wọn lọ sí Mọ́kà. Wọ́n ti dín owó hajj tiwọn, wọ́n ti dín wálẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ wá ní diaspora, ẹ tètè máa pè wọ́n níléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ẹ gbọ́ ìpolówó wọn kó tó di pé a tẹ̀wájú lórí ètò.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn, ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì òun ni tí wọ́n lè ṣe Kiblatain. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain kẹ́ ẹ pè wọ́n pẹ́yìn náà fẹ́ tẹ̀lé ọ lọ sí Mọ́kà. Nọ́mbà wọn rèé: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ á lọ sílùú Abidjan ní orílẹ̀-èdè Ivory Coast àbí Côte d'Ivoire. Ẹ jẹ́ ká lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n fi ọ̀rọ̀ kan tó mi létí, wọ́n dẹ̀ fi tó mi lọ́wọ́. Bí wọ́n ṣe send fídíò, bẹ́ẹ̀ ni wọ́n tún send audio. Ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ eléyìí tó jẹ́ fídíò ńbẹ̀. Ọ̀dọ́ audio bẹ́ẹ̀ náà máa play fún yín, ṣùgbọ́n ẹ láǹfààní àti gbọ́ kí ni wàhálà tó ń ṣẹlẹ̀ láàrin àwọn Nigerian community ní Ivory Coast. Kí ló fa wàhálà? Kí ni nǹkan tó dà wọ́n pọ̀ tí àwọn Nigerian community tó wà ń bẹ̀ tí wọ́n fi ń sọ pé Nigeria embassy tó wà ń bẹ̀, wọ́n kàn wà ń bẹ̀ ní o, tí wọ́n fi ní wọn wúlò fáwọn? Ẹ jẹ́ á gbọ́ ná. Lẹ́yìn ìgbà tá a bá gbọ́ tán, á wàá ṣàlàyé ẹ̀ fún yín lẹ́kùnrẹ́rẹ́. Tó wà ń bẹ̀ tí wọ́n fi ń sọ pé Nigeria embassy tó wà ń bẹ̀, wọ́n kàn wà ń bẹ̀ ní o.
Kí ni àìwúlò wọn ni pé
Ẹ o, ó ti wọnú ara wọn.
káwọn ọ̀tá máa dìbò. Pé Adébí ni pé àwọn tí wọ́n ṣiṣẹ́ lámbáàsì wọn ò wúlò.
Ẹ gbọ́ dáadáa o.
Kí ni àìwúlò wọn ni pé wọ́n dábì káwọn ọ̀tá máa dìbò. A lè jẹ́ kẹ́ ẹ máa dìbò báwọn torí ìjọba ló fi ẹ̀yìn ránṣẹ́. Tẹ́ ẹ bá dìbò kan tí ò wúlò ní ìsìn, tẹ́ ẹ bá ti padà sí Nàìjíríà, ẹ lè tún ṣe mọ́. Àwọn tá ń bẹ́ ń lù náà lá máa dìbò fúnra ara wa. A ti sọ̀yún ká ambassadọ̀ tànà ó tó síwọ́ ọṣẹ́. Orí gbóhùn ọ̀gbà tiwa náà ló kú sí. Tọ́ àwọn tí ẹ wo obìnrin tó sì jẹ́ kọ́ńsúlà, òun náà sáfi kó wọn ọ̀sá dìbò, a sì ní ò lè dìbò, ò lè yàn àyàn fún wa. Àwa là ń yàn àyàn fúnra wa. Kọ̀mí ìbò chairman kọ̀mí àní rárá. Kẹ ẹ bá dìbò kọ̀mí tí ó bá ṣe déédéé sẹ́yìn bá lọ Nàìjíríà, ṣẹ́ẹ̀tì Nàìjíríà wa tún ṣe ńlẹ̀ yìí, àwa tá ń bẹ́ ń lu yìí látúnṣe. Níjọ́ àti wọ̀lú yìí láti bí 100 ọdún. Ẹni èèyàn ńlá pàtàkì kan ò ti Nàìjíríà wa bá ní parí ìjà kankan ńlẹ̀ yìí rí. Bóò ni ó ṣe wá jẹ́ pẹ́yìn lẹ́wà pẹ́ ń parí ìjà fún wa? Àmbásádọ̀ gangan tó léèyàn lòun tọkàn bá wo èèyàn bora tí èsì èèyàn kò parí ìjà, wá dákúnjà ni. Ó sì ti kú. Àwọn tí wọ́n wá yàn wá ní ìsìn obìnrin tó wá jẹ́lẹ̀sù obìnrin tí ń tí tó ń sọ agbéwèé fún wa, ẹgbẹ́ agbéwèé fún wa.
Consular Mabẹ́kúta. Endim Florence.
Bọ́n ní ìsìn àwọn ni wọ́n ní obìnrin wòye gbọ́ràn, aláìgbọ́ràn ni ó lọ́lọ́pàá lòun. Tó o bá jọlọ́pàá Nàìjíríà, ọ̀jọ́lọ́pàá ńlẹ̀ yìí. Tó o bá sọlọ́pàá Nàìjíríà, ibi èsè Nàìjíríà, ìṣiṣẹ́ la Côte d'Ivoire. Òfin ilẹ̀ yìí làwọn náà sì ń tẹ̀lé. Tó kọ̀gbájá òwúlò òwe jẹ́ ń ṣe fún wa níbi páálí lásán ni. Páálí lásán ni à ń ṣe fún wa. Kò sẹ́ni wọ́n fẹ́ bá ń jà. Ṣùgbọ́n bá a bá ti lè bá wọn jà, á fà wọ́n sí kóòtù Ọlọ́run. Torí dé ìbáyìí, ẹ wá bá ní ṣètò káàdì. Ẹ rí ìyún, ẹ rí ṣe. Ọ̀dà ẹ̀jẹ̀ káwa náà yan yàn. Bí káàdì bá jẹ́ di mílíọ̀nù, ẹ máa wo ẹ máa gbọ́n tá à ń sọ fún yín. Á ṣe láàrin ara wa, yóò sì níwèé tá a jọ kọ. Ẹni yá lówó, ẹ máa sanwó rẹ̀. Ẹ máa sanwó fún Nàìjíríà community lápapọ̀. Tí kinní kan ò gbọ́dọ̀ mú kinní kankan tó wó kankan ò gbọ́dọ̀ dúró tí owó rẹ̀ ó fi parí. Torí díẹ̀ yìí, ẹnjọ́ tẹ́mi wá bá wọn sọ̀rọ̀ ń bẹ̀ wọn àti sífù ọ̀pára yíbò. Ọ̀tí ẹ̀ jẹ́ ọ̀pára wọn sọ̀rọ̀ ǹjọ́ náà. Tó bá ti fẹ́ sọ̀rọ̀, wọn máa pé nis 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 wọ́ta lélẹ́yìn. Ẹ obìnrin tí ò tí ì tu ọmọ aṣọ sáǹtàn kọ́ wa máa pàṣẹ fún wa. Kò lè ṣeé ṣe kí wọ́n bá ní ṣe káàdì, káàdì ò ṣeé ṣe.
Káàdì biometric la fẹ́.
Kò ṣeé ṣe. Ìwé tí wọ́n máa respect wa ń lù.
Káàdì biometric la fẹ́.
Burúkú náà níwèé ńlẹ̀ yìí ń ṣèwé ńlẹ̀ yìí.
Èyí kan ṣe Mali.
Nàìjíríà ò ló lọ. Mo sì ní ẹjẹ́ àgbà kúrò lọ́wọ́ Nàìjíríà ká gbé fúnjọba alẹ̀ yìí.
Wọ́n lówó lọ́wọ́ wọn, wọ́n lówó lọ́wọ́ ọ̀la ni.
Ó yẹ ká gbé fúnjọba alẹ̀ ìjọba.
Mo fẹ́ kí ọ̀rọ̀ tí bàbá yẹn ń sọ, mo fẹ́ kó yé yín dáadáa. Ẹ jẹ́ kí n pe ẹnìkan lára wọn sórí fóònù. Tí Ọlọ́run bá jẹ́ kí nọ́mbà wọn ìkó lọ, Mo fẹ́ pe ìkan lára wọn sórí fóònù kán lè ṣàlàyé ọ̀rọ̀ yẹn gan-an, torí ọ̀rọ̀ yẹn pọ̀ díẹ̀, ọ̀rọ̀ yẹn pọ̀ díẹ̀, ọ̀rọ̀ yẹn pọ̀ díẹ̀.
Àwọn ìjọba orílẹ̀-èdè Côte d'Ivoire, wọ́n ti fún Nigeria community tí àwọn bàbá wa ń bá bọ̀ láti bí 100 ọdún, wọ́n ti fún wa ní ìwé àṣẹ. Ìwé àṣẹ yìí, ọjọ́ 1 oṣù kẹfà ọdún 2021 ni ìjọba fún àwọn bàbá wa ní ìwé àṣẹ láti pàṣẹ àwọn ọ̀dọ́ tí àwọn bàbá gbé ètò ìdarí ìṣàkóso community lé lọ́wọ́. Ìwé àṣẹ yìí iná lọ sọ Nigeria community di òmìnira, tó fi jẹ́ pé oríṣiríṣi tó bá jẹ mọ́ àǹfààní fún àwọn ọmọ Nàìjíríà ní Nigeria community lè béèrè lọ́wọ́ ìjọba orílẹ̀-èdè yìí láì jẹ́ pé a ṣẹ̀ṣẹ̀ ń dààmú káàkiri. Bí nǹkan kan bá ṣẹlẹ̀, Nigeria community lè dìde láti béèrè ẹ̀tọ́ fún ọmọ Nàìjíríà, láti ṣètò ààbò fún ọmọ Nàìjíríà. Ẹ wo orílẹ̀-èdè Sudan, ẹ wo wàhálà tó ń ṣẹlẹ̀ níbẹ̀ lónìí. Ìjọba Nàìjíríà ṣẹ̀ṣẹ̀ ń dààmú káàkiri ni. Ẹ́mbáàsì tó wà ń bẹ̀ gangan ò lè dá nǹkan kan sí fáwọn ọmọ Nàìjíríà. Ìjọba tó wà Nàìjíríà àti iléeṣẹ́ diaspora tó wà Nàìjíríà, àwọn ló ń ṣẹ̀ṣẹ̀ ń dààmú kiri nítorí pé kò sí ètò ìbáṣepọ̀ tó dán mọ́rán láàrin Nigeria community pẹ̀lú ìjọba ilẹ̀ Sudan. Láìpẹ́rú ètò yìí wà ní gẹ́gẹ́ bí ètò táwọn bàbá wa ṣe tíjọba ti fún wa níwèé níbí, ẹ̀tọ́ tí community, àwọn adarí community lè béèrè lọ́wọ́ ìjọba ilẹ̀ yìí, tí ò bá ti sí ìwé yẹn, kò ní sáǹfààní láti béèrè ẹ̀tọ́ fún ètò ààbò àti fún gbogbo àwọn ẹ̀tọ́ àti ojúṣe tó bá yẹ kó tọ́ sí ọmọ Nàìjíríà. Àwọn àǹfààní tíwèé yìí ní ó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Gbogbo nǹkan tó jọ mọ́ ètò ẹ̀kọ́ àti ètò ìlera àti gbogbo oríṣiríṣi nǹkan iná ní ìwé yìí yóò fi ààyè rẹ̀ sílẹ̀ láàrin aráàlú ọmọ Nàìjíríà àti àwọn ènìyàn orílẹ̀-èdè Côte d'Ivoire. Iléeṣẹ́ ẹ́mbáṣì ó wá fún ètò n tí wọ́n ń pè ní bilateral relation tó wà láàrin orílẹ̀-èdè Côte d'Ivoire àti Nàìjíríà, àwọn okòwò tíjọba méjèèjì jọ máa ṣe àti àwọn ìwé àdéhùn tí ń bẹ láàrin wọn. Ṣùgbọ́n àwa tá a wà ní ajé aráàlú, àfi kí àwọn adarí wa, kí ìjọba ó fún wọn níwèé àṣẹ kan tó fi jẹ́ pé gbogbo ẹ̀tọ́ tó bá tọ́ sí wa náà ni àwọn adarí yóò lè béèrè láì ní jẹ́ pé wọ́n ẹ̀sẹ̀ mọ́ táràrà káàkiri. Eléyìí ni ìwé yìí wà fún. Ọjọ́ tí wọ́n ti fún wa níwèé yìí ní ìgbésí ayé àwọn ọmọ Nàìjíríà ló ti yí padà lórílẹ̀‐èdè yìí. Ṣùgbọ́n nítorí pé kò yí ọ̀pọ̀lọpọ̀ nú àwọn ènìyàn wa, ìwé yìí náà nílé ẹ́mbáàsì wá wá gbogbo ọ̀nà. Wọ́n ti kọ ìwé, wọ́n ti gbé oríṣiríṣi àwọn ìgbésẹ̀ láti jẹ́ pé kí ìjọba fagilé ìwé yìí. Ṣùgbọ́n tíjọba sọ fún wọn pé ní orílẹ̀-èdè Côte d'Ivoire, àwọn kì í odò tàwọn kì í sàn kó tó ń bojú wẹ̀yìn, nítorí pé kó tó di pé àwọn ṣe ìwé yìí, àwọn ṣe ìwádìí lẹ́kùnrẹ́rẹ́ lórí àwọn èèyàn tí wọ́n fi síwájú fún ìdarí Nigeria community kó tó di pé àwọn fún wọn ní ìwé yìí. Àwọn tí wọ́n lọ́rùn tó fẹ́ gbàwé fún, torí ilé ẹ́mbáàsì sọ pé àwọn kan làwọn dámọ̀, àwọn kan làwọn ò dámọ̀. Wọ́n ní iléeṣẹ́ ìjọba sọ fún wọn pé àwọn tẹ́ ẹlẹ́ẹ̀dámọ̀ yẹn, ìjọba Côte d'Ivoire ti dá wọn mọ̀, nítorí pé gbogbo ìwádìí tó yẹ kí wọ́n ṣe lórí ẹ̀dá tí ń gbénú ìlú wọn làwọn ti ṣe lórí àwọn ènìyàn náà. Àwọn ò sì bá láabi kankan lọ́wọ́ wọn làwọn fi fún wọn ní ìwé àṣẹ. Tí àwọn tẹ́ ẹ kó jọ yẹn, tí àwọn náà bá ń fẹ́ ìwé àṣẹ, orúkọ míì tí wọ́n bá ń jẹ́ tí ò ní jẹ́ orúkọ àwọn ta lákọ̀ọ́kọ́, kí wọ́n lọ mórúkọ yẹn wá, àwọn ò fún wọn ní ìwé àṣẹ tiwọn náà. Kí wọ́n ẹ bá bí Abíkóyè Olúfẹ́mi àti Adamu Martins, kí ló dé tí àwọn ẹgbẹ́ wọn tí wọ́n dálẹ̀, tí wọ́n fi àwọn àrán tí wọ́n fi so lórí wọn ṣe olórí wọn, kí ló dé tí wọn ò lè wá orúkọ míì tí wọ́n fẹ́ máa sọ ju orúkọ táwọn bàbá tiwa ti sọ community wa kó tó di pé ẹ́mbáàsì gangan dórílẹ̀‐èdè Côte d'Ivoire? Ẹ bá wa bí wọ́n léèrè irú ìbéèrè bẹ́ẹ̀. So fún di eléyìí, láti máa sọ pé bóyá wọ́n fagilé ìwé, ìjọba Côte d'Ivoire kì í fagilé ìwé o. Wọn ò fagilé ìwé Nigeria community lánàá, wọn ò fagilé ìwé Nigeria community lónìí, wọn ò sì ní fagilé ìwé Nigeria community lọ́la. Ẹni tí bá ń fi ẹnu rẹ̀ gbára wọn, ẹ fi wọ́n sílẹ̀ kó máa fẹnu gbára wọn. Ṣé àwọn aláìníran tí wọ́n kóra wọn jọ, tí wọ́n pera wọn ní Yorùbá nínú àwọn tẹ́ ń rí yìí, sáwọn ẹ tọ́ka ẹni tó yẹ tẹ́ rí tó níláárí nínú àwọn tí tẹ́ ń wò yìí, tá a lè pé ọ̀dà o, ìran wọn ní o, oríkì ìlú wọn ní o, ibi tí wọ́n ti wá rèé o, àkójọ bí tá a lè wò mọ́ wọn láàrè. Sáwọn eléyìí ni wọ́n máa darí Nigeria community, àbáwọn ni wọ́n darí àwa Yorùbá ní Côte d'Ivoire? Ẹ́ so fún di eléyìí, ọ̀rọ̀ tí ò bá lagilé tán, ẹ mọ̀ wulẹ̀ jẹ́ àfẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n a rí i pé tí a bá sọ̀rọ̀, arọ ọ̀rọ̀ ò ní yá. Bẹ́ẹ̀ sì ni wọ́n ń fi irọ́, wọ́n fẹ́ máa fi irọ́ gba òtítọ́ káàkiri. Ìdí eléyìí la ṣe ké gbàjarè láti jẹ́ pé kí gbogbo wa kọ́rọ̀ yìí ká lè bá yànnà rẹ̀, kó lè bá yé gbogbo wa. Ókè, ààbò Ọlọ́run tó dájú yóò máa wà lórí wa.
Ẹ̀yin èèyàn, ibi tí ọ̀rọ̀ yìí ń lọ yìí, ǹjẹ́ ẹ mọ̀ pé ó débi wípé àwọn Nigerian community tó wà ní orílẹ̀-èdè Ivory Coast, wọ́n tiẹ̀ ń béèrè gan pé iléeṣẹ́ QH Radio àfi kí á yọjú sáwọn ní orílẹ̀-èdè náà, wípé àwọn nídìí. Hello.
Hello, sir.
Ẹ káàsán.
Ẹ káàsán o.
Mo wà lórí ètò bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí.
Náà Alájì.
Mo fẹ́ ká gbọ́ nǹkan kankan nínú ọ́díò kan tí ẹ fi ṣọwọ́ sí mi. Mo gbọ́ voice kan. Ṣé Ambassador Olúfẹ́mi Abíkóyè ṣáà náà wà lọ́dọ̀ yín sìn?
Bẹ́ẹ̀ ni. Àwọn wà ní Côte d'Ivoire lọ́wọ́ báyìí.
Ok, àwọn làmbassador Côte d'Ivoire lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn náà wà ní Nigeria Embassy ní Côte d'Ivoire lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ní agbára Ọlọ́run.
Ah, èèyàn mi dáadáa ni wọ́n. Ghana ni wọ́n ti kú o.
Àwọn náà wà bẹ́ẹ̀ lọ́wọ́ báyìí sir.
Ambassador Olúfẹ́mi Abíkóyè, àwọn náà wà ní, àwọn ní Nigeria ambassador ní Ivory Coast báyìí.
Lágbára Ọlọ́run, àwọn náà wà bẹ́ẹ̀.
Mo kọ́kọ́ fẹ́ kẹ́ ẹ kíra yín kú oríire pé ọ̀rọ̀ yẹn máa yanjú láìpẹ́, torí pé iléeṣẹ́ QH Radio, Quadri Hamzat máa gúnlẹ̀ sí Ivory Coast yẹn láìpẹ́. Ìgbà tó ti jẹ́ pé Ambassador Olúfẹ́mi Abíkóyè ló wà ń bẹ̀, èèyàn mi dáadáa ni wọ́n. Ghana ni ẹ ti kú. A jẹ́ pé mo máa ṣètò bí ìpàdé ṣe máa wáyé láàrin ẹ̀yin Nigerian community tẹ́ ẹ wà ń bẹ̀ àti ambassador fúnra wọn. Èmi náà wà ń bẹ̀, á wà jókòó, á sì yanjú ọ̀rọ̀ náà kí n tó padà sí Ghana. Ṣùgbọ́n ìwé tẹ̀ ń sọ yẹn gangan, irú ìwé wo gan lẹ̀ ń jiyàn lé lórí tó fa argument?
Ìwé tán jẹ́ lórí ni pé àwọn ìjọba sẹ́rí Nàìjíríà bá sì gẹ́ lọ́fà tí àwọn Nàìjíríà community ń gbé ìlú Côte d'Ivoire fi lọ ṣe ìwé lọ́dọ̀ ìjọba ìlú tó jẹ́ ìlú Côte d'Ivoire. Wọ́n lè ti fara mọ́ pé àwọn táwọn mọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ni àwọn ọmọ Nàìjíríà tó ń gbé Côte d'Ivoire, tó jẹ́ pé Minister of Interior àti Minister of Defence sign sí ìwé wọn pé ẹ̀yin lè máa operate nílẹ̀ yìí pẹ̀lú ọmọ Nàìjíríà. Torí ìgbà tá a wá iṣẹ́ Nàìjíríà embassy ni pé bilateral ni wọ́n jẹ́ láti pé kó máa jọ ṣe ọ̀rọ̀ business papọ̀ àti Nàìjíríà tó da Nàìjíríà papọ̀ àti Côte d'Ivoire papọ̀ ní embassy wà fún. Etí àwa ń tà láti sọ ni wípé bó o ní embassy sì lè embassy, wọ́n ti lè máa ṣe ID card ní embassy, kò bójú mu. Wọ́n ID card ọ̀kan Nàìjíríà embassy, wọ́n ṣe ID card yẹn ní ₦13,000, ó ti pọ̀ jù. Àwa tẹ́ wọlé ni àwa ní sí a lè sọ pé a fẹ́ lọ bẹ́ẹ̀ sì fa wàhálà, a lè bẹ́ẹ̀ sì fa wàhálà. Bí ká negotiate náà làwọn ń bá làwọn ń sọ torí wàhálà kàwé a fẹ́rù nǹkan báyìí ní Côte d'Ivoire kò di wàhálà. Then àwọn tí ìjọba ìlú Côte d'Ivoire dámọ̀ yìí, àwọn Nàìjíríà bá ṣòwò kan ní wọn dáhùn mọ̀, because ìgbésẹ̀ tí ń gbé yẹn, wọ́n ń jẹ́ kí ojú gbogbo ọmọ Nàìjíríà là sí gbogbo tíṣẹ̀ nílùú Côte d'Ivoire. Kí ambassador tó dé, ẹ mọ̀ pé àwọn kan ni wọ́n bà nínú ọ́fíìsì ní embassy Nàìjíríà, àwọn yẹn náà sọ nǹkan míì fún wọn. Ìdínú nǹkan míì náà sọ fún wọn, wọn ò fi lè listen sí. Nísìnyí, number one ní Nàìjíríà embassy gangan tó wá pé pátápátá ń bẹ ọdún kan, ẹlòmíì ti lọ ọdún 6, ẹlòmíì ti wà bẹ ọdún 7 tí ò kúrò ń bẹ nǹkan tí ò bójú.
In fact, ẹlòmíì àmọ́ lọ inú àwọn ambassador gan, ẹlòmíì máa ń lọ́dún 3.
àwọn tí wọ́n kà ìwé Wàhálà.
Ambassador Fẹ́mi, Ambassador Abikoye, wọ́n lò tọdún 3 sí 4 ní Ghana yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ má worry, but ìwé kan bẹ tẹ wá lẹ́yìn Nigerian community ní Ivory Coast tẹ sọ pé ẹ ti gbà lọ́wọ́ ìjọba Ivory Coast. Ìwé wo ìwé yẹn kí ló wà fún?
Ìwé yẹn wà fún agreement. Ìtumọ̀ agreement ni pé a fún ní àṣẹ láti lè máa patronize gbogbo territory Côte d'Ivoire, gbogbo ibi tọ́mọ Nàìjíríà bá wà tó bá ti níṣòro, kì bá jẹ́ Haúsá, kì bá jẹ́ Ìgbò, kì bá jẹ́ kíní, kó sàtijọ́ ọmọ Nàìjíríà. Ìwé yẹn fún wọn ní opportunity àtàṣẹ, then láti tún fún wọn ní ID card. Ìjọba ìlú ìtìfẹ́ bá ṣe ID card ní 5,500. Àwọn embassy dẹ̀ ṣe ID card tó yẹ pé a lè fi lọ sí bank. Táwa dé báyìí gẹ́gẹ́, báńkì gan ò lè gbà wọlé. Wọ́n ń gba 13,500 ní ọwọ́ ọmọ Nàìjíríà, which is very bad.
Ẹ jọ.
Wọ́n ti pé Nigerian embassy wọlé, wọ́n ti pé Nigerian embassy wọlé negotiate pẹ̀lú federal government of Cote d'Ivoire láti lè cooperate pẹ̀lú àwọn ọmọ Nàìjíríà tẹ́ kàwé nílùú yìí, tó yẹ pé báyà bàbá wọn jẹ́ ọmọ Nàìjíríà, bàbá màmá wọn jẹ́ ọmọ ìlú yìí. Àwọn náà ń gbé ìgbésẹ̀ yẹn lọ́wọ́ báyìí dé pé ìjọba ìlú ti fara wọn pé àwọn máa ṣe ID card fún wọn tó pé wọ́n máa jẹ́ biometric ID card 5,500.
Wọ́n sì ti gbà wọlé.
5,500 yẹn, èló ló jẹ́ ní owó Nàìjíríà náà?
1,000 to 1,000 ní owó báyìí.
Ok.
Nísìnyí ìmọ̀ tó ń ṣe owó báyìí sọ ọ̀dà pé
1,000 to 1,000.
Ọ̀dà pé náírà ti di sèfà lọ, wọ́n bọ̀ lọ wá bí
Asa ká ní lókèrè, ká mú 1,000 to 1,000.
1,000 one, kápé lọ bí kan bí six, kẹ́kẹ́ bí 6,000.
Ok, bíi ₦6,000 owó Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni sà. Then àwọn embassy kankan, wọ́n allow kí àwọn kan lọ ra machine sínú Nigeria embassy, wọ́n ṣe ní 13,500. Tí a bá sì gba 13,500, kò lè ṣe ẹgbẹ́ ìfún ẹ̀ lè fi lọ sí bank, wọ́n dá yín lò.
Ṣùgbọ́n ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé eléyìí tí ìjọba inú Côte d'Ivoire fẹ́ ṣe fún yín yẹn, ṣé ẹ lè fi ìyẹn máa gbowó ní báǹkì?
Lágbà ọlọ kọ́lá lè fi travel lọ Nàìjíríà.
Ok, ìyẹn máa dàbí ECOWAS card.
Wọ́n máa dàbí ECOWAS card.
Àwọn ń lò ní Ghana.
Àwọn Mali ti ṣe tiwọn.
Ó wà ní Ghana bíbáyìí náà.
Àwọn Burkina ṣe tiwọn.
Ó wà ní Ghana, Ghana náà ti ṣe tiwọn.
Burkina ṣe tiwọn, Liberia ṣe tiwọn.
Connect border Nàìjíríà.
Gbogbo ibikíbi náà ṣe tiwọn, bọ̀ Nàìjíríà nìkan náà problem wà láti negotiate pẹ̀lú federal government Cote d'Ivoire. Àmọ́ tó ṣẹlẹ̀, but ìgbà tẹ́ ti wá rí àwọn ọmọ Nàìjíríà tá ti dìde tó pé wọ́n kàwé nílùú yìí, gẹ́gẹ́ bí irú àwọn kéèké tá wà yìí tá ti kàwé nílùú yìí, tẹ́ pé ọlọ́run kálá pé ká lè lẹ́nu kékeré kan láti lè bá ìjọba sọ̀rọ̀ pẹ̀lú ìwé àṣẹ tó wà lọ́wọ́ àwọn, sì gbà wọlé pé àwọn ṣe wá ní 5,500 kí ọmọ Nàìjíríà lè máa kó lè fún ẹ̀yìn lè fi travel tó ní wọ́n máa yẹ biometric ID card mi, tí wọ́n bá ti lè fi sí ẹnu any machine báyìí, wọ́n máa gbé gbogbo detail ní jáde pátá bá ṣe jẹ́ ni. Wọ́n máa gbé orúkọ, wọ́n máa gbé everything jáde. Iná afẹ́ negotiate pẹ̀lú ambassador wa kó má gbọ́ nǹkan tí àwọn tí wọ́n fẹ́ máa jẹjẹkújẹ sọ.
Ẹ má worry.
Kó má bàa gbọ́.
Ó túmọ̀ sí pé káàdì yẹn, eléyìí tíjọba Côte d'Ivoire fẹ́ ṣe fún yín, ó máa ṣe é lò láti travel lọ Nàìjíríà, láti lò ní báńkì.
Everywhere.
Àtàwọn nǹkan míì.
Gan ọmọ ayé láti ṣe passport.
Ok, ó máa yí láti ṣe passport.
Torí gbogbo detail tí ẹ̀ ní láyé ló máa wà bẹ́ẹ̀. Ẹ máa lo fingerprint yín, everything ẹ máa lò.
Ǹjẹ́ ṣó máa ṣe irú káàdì bẹ́ẹ̀, ṣé yóò máa expire?
Bẹ́ẹ̀ ni, ọmọ máa expire ọdọọdún márùn márùn ni a máa tún mi ṣe.
Ok, ẹ má worry, èmi àti yín a tún máa sọ̀rọ̀ lẹ́yìn ètò.
Ok sir.
Ṣé ẹ ti gbọ́? Ẹ ṣeun.
Àlàáfíà.
Wọ́n sọ̀rọ̀ kan lọ, ìfẹ́ kọ́ dàgbà gbígbà mú gé ọ̀rọ̀ yẹn mọ́ wọn lẹ́nu. Mo rí pẹ́ sọ̀rọ̀ kan lọ.
Hello sir. Naam, ni mo fi ní pé kí n tètè sọwọ́ sí yín torí èmi àti ọlọ́rọ̀ ni wá.
Bẹ́ẹ̀ ni.
Torí oníjà mẹ̀kúnnù ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ mọ́ ń gbèjà gbogbo àwọn ọmọ Nàìjíríà tó wà ní diaspora. Látòkè òkun ni o, tó gbogbo West Africa ni.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àti mo wà ní Dubai gàjọ́ mọ́ sọ̀rọ̀ dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ máa ti ní ọlọ́rọ̀ dẹ̀ ni wá dáadáa.
Bẹ́ẹ̀ ni, ẹ má worry.
Ìdí ni mo fi ní pé ká
Tí n bá ti parí ètò, a máa sọ̀rọ̀, a máa sọ̀rọ̀.
Torí ìmúra táwọn èèyàn múra láti lọ sí Nàìjíríà embassy kò sí kò wọ́n máa di wàhálà.
Wọn gbọ́dọ̀ tí ì lọ. Ẹnì kan dúró de QH Radio, ẹni mò ń bọ̀, màá gúnlẹ̀ sí Africos láìpẹ́. Ẹ bá ń jíṣẹ́, ẹnì kan mọ̀ tí ì lọ, kán mọ̀ tí ì lọ. Ẹjọ́ la máa ń kọ́ ká tó kọ́ ìjà. Tá a bá dé, àáfọ̀rọ̀ wá Nigerian community lẹ́nu wò. Màá dẹ̀ lọ wọ inú embassy lọ láti lọ fi ọ̀rọ̀ wá ambassador náà lẹ́nu wò. A wà balance méjèèjì, a wà wo pé ibo la fẹ́ gbé sí. Ṣó ti a sọ̀rọ̀ lẹ́yìn ètò, ṣé ti gbọ́? Tó ẹ̀yin yẹn wa, ẹ rí i pé aṣọ kìnìún kan fún yín pé information yẹn bó ṣe tẹ̀ wá lọ́wọ́ láti Ivory Coast, òun náà la fi ń tó yín létí yẹn. Ìgbà tó náà tiẹ̀ máa wá ṣe eré, ambassador wọn tí wọ́n gbé lọ síbẹ̀ ń sìn, ambassador tó kúrò ní Ghana, òun ló padà sí Ivory Coast yẹn, Ambassador Olúwafẹ́mi Abíkóyè. Àwọn ní Nàìjíríà ambassador to Ghana tẹ́lẹ̀tẹ́lẹ̀ bẹ́ẹ̀ tí gbogbo ẹ̀ náà ó fi dáa náà ní. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ẹ ṣáà máa fojú tẹ̀lé wa, ẹ máa fi ọkàn tẹ̀lé wa nínú ọ̀rọ̀ náà. Tá a bá ti gúnlẹ̀ sí Abidjan, á jẹ́ kẹ́ ẹ gbọ́ pé a ti débẹ̀ o, nǹkan báyìí là ń ṣe lọ́wọ́. Gbogbo tá a bá ń ṣe, ẹ máa fọkàn bá wa lọ. Ọmọ Yorùbá a gbọ́dọ̀ ní problem anywhere tá a bá wà. Ẹ ṣé gan ni, a ní rí jù báyìí lọ lábala ètò wa current affairs, ọ̀rọ̀ tó ń lọ fún ti àsìkò yìí. A tún pàdé tó bá di ní abala kẹta, ìyẹn tó jẹ́ ilé tó máa jẹ́ àṣekágbá lọ́wọ́ ìrọ̀lẹ́. Ẹ ṣeun.